Bandits and Boko Haram want to, wọ́n ti wá attack Nàìjíríà. Àwọn náà ń ṣèjọba. Ẹ wọ́n fi wá ṣe politics. Ẹ ń kó gbogbo owó Nàìjíríà, ẹ ń kó lọ sílùú èbó. Ẹ wọ́n ń gba tàwọn tálíkà, ransom, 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 ransom. À ń bá ìzálà níbẹ̀. Àwọn oníjìhádì, àwọn oníyẹyẹ, kí ni wọ́n ti ń pè é, ṣẹ̀ríà. Ẹ wọ́n ń kígbe pé Donald Trump ló ń fẹ́ gbìjà Christian. Yá, yóò gbìjà wọn tó bá jẹ́ pọ́nà tọ́lọ́run ó fi gbà wálẹ̀ lọ́wọ́ yín nìyẹn. Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Donald Trump tó ṣẹlẹ̀? Ọpẹ́ ní fọ́lọ́run. Ó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tá a bá báran wí, ká tún wá padà bọ̀ wá bá ẹ̀dìẹ. Donald Trump tó bá dìde nàró tó perí pé Christian kò jẹ̀bi, àwa mùsùlùmí míì náà á pawọ́pọ̀ mọ́ Kírísítẹ́nì kán bá wa bá wọn bandits jà àti Boko Haram àtàwọn oníjihad. Wọ́n ń dà wá láàmú, wọ́n ń fi ẹ̀sìn pa wá. Tí Donald Trump bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún fojú kejì wò ó. Ìlú ò fararọ, àwọn alákatakítí wọ́n ti gbàjọba lọ́wọ́ àwọn ìjọba. Wọ́n fẹ́ẹ́ fi jihad máa ṣèjọba nílùú Nàìjíríà. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ náà ti jẹ́ wọ́n parẹ́ sí sájò. Ẹ wá ń kígbe jihad, jihad. Ìlú tí jihad gan-an tán gbé wá sí Nàìjíríà, wọ́n papọ̀ máwọn Kírísítẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, wọ́n jọ ń ṣe pọ̀. Ilé ayé wọn ń dán mọ́rán. Ẹ̀yin sì kọ́ lẹ ní kọ́kọ́rọ́ àlìjánná lọ́wọ́. Wọ́n ti sọ fún yín, wọ́n ní ẹ jẹ́ á unite. Ẹ̀yà mẹ́yà, ẹ má jẹ́ àṣẹ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì gbórí burúkú wáyìí, àwọn bàbá yín àtàwọn bàbá wa pátápátá láti ilẹ̀, kò sí ẹni tí wọn ò bá ṣe, ẹ kó gbogbo wọn dà sínú iná ni. Ẹ̀yin oníjìhádì yìí tẹ́ ń gbógun, tẹ́ ẹ fẹ́ gbógun lé àwọn ẹlẹ́bọ àti Kìrìsìtẹ́nì, tẹ́ ń ṣe wáàsí orí burúkú pẹ́ni tí ò bá ti kírun kò ní wà àlìjánà, sẹ́yìn ní kọ́kọ́rọ́ àlìjánà lọ́wọ́ ni. Ànábì wa Muhammad, ẹ̀yin náà lẹ ẹ bú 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 débi pé ní ẹ bú ẹ̀bí rẹ̀ pátápátá. Ẹ wá ní kí Donald Trump ó mọ́ dìde fáwọn Christian. Kódà bó bá mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ń fèsì tí ò dáa lọ́wọ́ yín, ó yẹ ká sọ papọ̀ ni. Àwa mùsùlùmí náà tá a tún fèsì tí ò dáa lára yín, ẹ̀yin oníjìhádì òṣì, àwa náà bá táǹgù máwọn Kírísítẹ́nì ìpè ẹgbà wálẹ̀. Jihadi náà fẹ́ fi run gbogbo Nàìjíríà, wọ́n fẹ́ fi gbàlú lọ́wọ́ wa ni. Wọ́n fẹ́ fi gbàlú lọ́wọ́ wa ni, wọ́n sì fẹ́ gbalẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gba everywhere pẹ̀lú jihadi. Jihadi tán ṣe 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 títí ní àrèwá, tí àwọn ẹni tí wọ́n jọ wà tó wá ku èdè kan náà, wọ́n ń bára wọn jà láìmọye ọdún, wọ́n wá fẹ́ kó wá sí East. Jihadi àti ká máa pààyàn, wọ́n wá ti gbàjọba lọ́wọ́ Nàìjíríà. Ìwọ Rìbádù, òun wá ń sọ̀rọ̀ pé yín àwọn ẹni tí wọ́n ń ṣe tí ò dáa rèé, ẹ ti pa wọ́n. Irọ́ ló pa. Àwọn wo ni wọ́n ṣe sílùkù pẹ̀lú yín tẹ́ ẹ kówó lọ bá? A ní fọ́tò, a ní fídíò wọn lọ́wọ́. Ribadu, you are lying, you are lying. Ìtí Donald Trump ṣe yìí lóòótọ́, tá a bá ní ká filé wa sọ, yóò gbà tán pátápátá ni. Òun náà wá ó fẹ́ jalè ni, a sì lè folè sọ́lé. Tó bá jẹ́ pé n tó kù tá a jẹ torí àkúkú lówó oúnjẹ òun náà kàn fi yá wa ní àmì, gẹ́gẹ́ bí Burkina Faso tí France tí Russia tó fi bá Burkina Faso tó fi bá wọn pa gbogbo bandits wọn. Àwa náà, ẹ fún wọn lówó yẹn. Tó bá jẹ́ Amẹ́ríkà ní ò bá wa ṣe é, ṣùgbọ́n kì í ṣe pé ní kó wá múlẹ̀ jókòó.
Rárá, lóòótọ́ ni wọ́n ń pààyàn, àwọn bandits Boko Haram, wọ́n fi wá ṣe politics. Ribadu, àwọn army Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́, jihad náà ń ṣiṣẹ́. Ẹ gbà wá. Jihad, ṣẹ̀ríà, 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 àwọn ni wọ́n ná attack ìjọba. Ribadu, ẹ bá wa translate rẹ̀ kó gbọ́. Ẹ jẹ́ kó gbọ́ fọ́tò tó ń gbé kiri yìí. Ẹbí léèrè, ṣé àwọn ẹni tán lọ ṣe sílùkù pẹ̀lú wọn nìyẹn? Ẹ kidnap gbogbo owó tí tálíkà bá tún pa, ẹ gbà, ẹ wàá tún pa wọ́n, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Ẹ wá lẹ́yìn ní Fúlàní, ẹ̀yin ní jihadi, ẹ̀yin ní ṣẹ̀ríà. Ta ló ní ṣẹ̀ríà òfò? Ribadu, ìkà nìyín, ìkà nìyín, you are lying. Gbogbo tó ń sọ irọ́ ni. Fúlàní dey take us make politics with jihad, sharia, jihad. Kò sí tó jọ. Amẹ́ríkà, tó bá mọ̀ pé o fẹ́ ràn wá lọ́wọ́, ẹ̀yin náà ẹ̀ ń sponsor wọn, ó wá ló fẹ́ ràn wá lọ́wọ́. Ibi tá a ti fura sí ọ̀nà òpùrọ́ ni ọ́, ìwọ gan Donald Trump. Kò sì sí tẹ́ ẹ lè fi Tinubu ṣe, two times yóò ṣe é. Ń bolẹ̀ wà nígbà Boko Haram, Donald Trump, tí Buhari fi wà láyé? Ẹ ń fún àwọn Boko, ibo làwọn Boko Haram ti ń rí dọ́là, pounds? Tinubu ò wá gbà fún yín. Ẹ wá sọ pé ńgbà náà ẹ fẹ́ gbìjà Christian. Bẹ́ẹ̀ bá máa gbìjà Christian, ẹ gbìjà Muslim, ẹ gbìjà oníṣẹ̀ṣe náà mọ́. Ẹ gbà wá kúrò lọ́wọ́ àwọn jihadi. Enough is enough. Ẹ gbà wá lọ́wọ́ àwọn Fúlàní. Enough is enough. Kì í tún wá tún ṣe, it's not Nigerian Fúlàní. Ẹ wà lọ rent. Kódà èyí tó fi hàn yẹn inú plane àwọn Paris tí wọ́n ń já wọn lẹ́ẹ̀lẹ̀ towótowó la rí. Èyí tó ṣe bí irun bí dàda tó kó sínú fọ́tò yẹn tẹ́lẹ̀ ti pa wọn, irọ́ ni. Ńbo lòkú wọn wà? Ribadu, ńbo lòkú wọn wà? Where is their dead body? Níbo ni dead body àwọn ẹni yìí wà? Nígbà wo lẹ pa wọ́n? Àwọn ẹni tẹ́ ẹ pardon wọn, tẹ́ ẹ ṣe sílùkù pẹ̀lú wọn, tẹ́ ẹ gba kuɗin fansa, tẹ́ ẹ gba ransom fún wọn nínú ilé senator, àáfà alákatakítí, àwọn ìzálà náà ń ṣe sílùkù pẹ̀lú àwọn Fúlàní bandits àti Boko Haram. Ribadu, you are lying. Enough is enough. Bandits and Boko Haram want to wọ́n ti wá attack Nàìjíríà, àwọn náà ń ṣèjọba. Ẹ wọ́n fi wá ṣe politics. Ẹ ń kó gbogbo owó Nàìjíríà, ẹ ń kó lọ sílùú èbó. Ẹ wọ́n ń gba tàwọn tálíkà, ransom, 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 ransom. À ń bá ìzálà níbẹ̀. Àwọn oníjìhádì, àwọn oníyẹyẹ, kí ni wọ́n ti ń pè é, ṣẹ̀ríà. Ẹ wọ́n kígbe pé Donald Trump ló ń fẹ́ gbìjà Christian. Yá, yóò gbìjà wọn tó bá jẹ́ pọ́nà tọ́lọ́run ó fi gbà wálẹ̀ lọ́wọ́ yín nìyẹn. Bọ́tà a lè fi lé sọ Donald Trump, torí kò sómi ńlẹ̀ mọ́ ni Donald Trump fi rántí Christian. No more anything fún America. Is now you want to defend Christian. It's now. Burkina is not among of Donald Trump again. Chad is not among of Donald Trump again. Niger, all over, they are not among of America again and Paris. Now you won't defend Christian. You have to defend Christian and Muslim.
From these jihad people. Ribadu, you are lying. Yes, ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó dọ́dọ̀ rẹ̀. Jihad, jihad, jihad. All of Hausas, they don kill them finish. They want to enter our own place. In Benin City, they don kill people too much. In Yoruba land, they kill people. Which kind nonsense jihad? Which kind nonsense Sharia? Do your own, everybody go do their own. Ẹ pa Deborah ẹ nítorí pọ́pọ́ ànábì. Ṣé báwọn oníjìhádì àtàwọn oníṣẹ̀ríà ni wọ́n ń bú ànábì, ẹ̀ ṣe para yín? Izala are abusing Anabi Muhammad sallallahu alaihi wasallam. You didn't kill these Izala people. You killed Deborah. And you are saying you have already killed them, killed them. Ibo ló ti kill them? You never kill anybody. Ribadu, you are lying. You are lying. Yes, tí Donald Trump bá dìde, kó tiẹ̀ jẹ́ pé ó dìde báyẹn, inú mi dùn. Ṣùgbọ́n òun náà ò ṣe é fi lé sọ́, kò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ mọ́ ló fi fẹ́ kọjú sí ipò fẹ́ gbìjà mùsùlùmí. Bó dẹ̀ ṣe dáa nìyẹn.